Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ Tani Olohun káàkiri àgbáyé pátá. Pípé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo ṣe fọ́nrán kan lórí fídíò tí bàbá wa dáadáa, aṣíwájú wa, olóyè Chief Sunday Igboho tí wọ́n ṣe nípa àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ní TikTok tó sì wà tí gbogbo àwọn èèyàn tí wà ń sọ̀rọ̀ lórí ẹ̀ tí tó ń dùn gbogbo àwọn èèyàn. Ìgbà tí wọ́n rí fídíò yẹn, pẹ̀lú bí mo ṣe sọ̀rọ̀ yìí tí mo ṣe fídíò yìí, tí mò ń súre, mo ṣe fídíò, mo tún ń súre fún olóyè Sunday ọmọ Adéyẹmọ. Pẹ̀lú mo ṣe fídíò tí mò ń ṣe àtúnṣe tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ nígbàgbọ́ pé àwọn kan tún wá tó tún wá ń ṣépè fún mi wípé ẹ̀yin Yorùbá ẹ ti pín yẹ́lẹyẹ̀lẹ kìnìkan kìnìkan pẹ̀rẹ̀. Ó wá dùn mí pé ah, ẹgbẹ́ yẹn sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀ tó ẹ tó wá ṣépè fún mi, wá ń bè lọ́wọ́ ẹ pé ìwọ tó ń ṣépè fún mi, ṣó o nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho tó mi? Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ purpose tí tèmi dúró fún.
Ẹ ní wúlò kankan láti bí síbẹ̀ pẹ́ sọ́dà bẹ́ẹ̀ ẹ ṣe láyé ológun ẹ rí ṣe opportunity ńlá lẹni. Kò sí ẹnìkan kan ọmọ Yorùbá kan tó ní opportunity. Ẹ wá fẹ́ kí Yorùbá kankan bá rẹ́kọ̀dù yẹn, ẹ wà mọ bínú ọmọ Yorùbá kankan. Gbogbo ọmọ Yorùbá tó bá ti wà ń kó báyìí mọ bínú wọn ni. Ẹ mọ bínú bàbá Ọbásanjọ́, mọ bínú gbogbo ọmọ Yorùbá. Bọ́n ṣe ṣe tó fi yọ bàbá mi ń pò náà ní Rasidi Ládọjà, wọ́n yọ ń pò ní lágídí. Ṣé gbèsè ayé lẹ́ ń lò yẹ?
Èmi dàbí ẹni tí ọ̀rọ̀ tó ti ń ta wọ́n tẹ̀sí nígbà nínú àwọn èèyàn tí wọ́n ti wá bí wọ́n ṣe sọ, tí wọn ò mọ bí wọ́n ṣe sọ, wọ́n dàbí ẹni pé èmi ni mo wá, èmi ni Olódùmarè fún láǹfààní láti pè wọ́n sí àkíyèsí pé èmi wá jẹ́ bí voice of people, ohun ọ̀pọ̀lọpọ̀ ní tó ti ń tawọ́ tasẹ̀ nínú wọn tó sì ń dùn wọ́n tí wọ́n bí wọ́n ṣe sọ. Èyí ló mẹ́nìkan tó fi pè mí pé irú ọ̀rọ̀ báyìí ẹ bá mọ̀ pé olóyè ń kọ̀rọ̀ ni. Gbogbo fídíò tí fọ́nrán tí olóyè ṣe gbangba ni wọ́n ṣe sí. Àwọn òṣìṣẹ́ káwọn ọmọ Yorùbá ò pín nípasẹ̀ dí eléyìí tá a fẹ́ pàkíyèsí wọn náà, á pe àkíyèsí sí gbangba kó lè bá a mọ ipa táwa náà kó tó lèmi ní mídíà mi, mo sì ní mídíà mi. Bí mo ṣe wá nífẹ̀ẹ́ olóyè tó ló fà á tí mo fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ tàpọ́nlé tàpọ́nlé. Màá wá ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìdí tá a tiẹ̀ fi ṣerú fọ́nrán yìí gan jáde. Ẹ bá ní ẹni tó lè bá pé yóò rí pé bí ìdí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fi múlẹ̀ fún bàbá wa olóyè láti má jẹ́ kún ó káwọn mọ rí wọn bíi káwọn láti má jẹ́ kún ó tún lọ fún yàrá kọ́ àwọn kan kó wọ́n jẹ́ pé àwọn oníwà mú wa sínú láti má jẹ́ kí àjẹ́ńdà Yorùbá lè ṣàtà gbé dání láì mẹ́rin kó ṣe ṣe. Sẹ́yìn tí wọ́n ti lọ fa àwọn táyé pé àlejò ṣiṣẹ́ papọ̀, wọ́n ti fara kó ń bí, fara kó ń bí, fara kó ń bí, ọ̀tá wà pọ̀ fún yàn. Tọ́tà bá ti wá pọ̀ àti wá borí wà lágbára. Nínú point mo kọ́ sọ tí mo fi sọ àbẹ́ àmọ̀ràn, point mo kọ́ sọ ni wípé olóyè ẹ yẹra fún TikTok nígbà tí ẹ ti láwọn mídíà tẹ́ ń lò tẹ́ fi ń gbọ́rọ̀ jáde. TikTok wọ́n mọ̀ tìrọ̀ sí yẹn lẹ́nu ni, wọ́n mọ̀ tìrọ̀ sí yẹn ṣé ẹjọ́ sí èbú nìyẹn? Ṣé TikTok yóò mọ̀ wùyẹn bí kéèyàn mọ̀ sọ̀rọ̀, kéèyàn mọ̀ sọ̀rọ̀, kéèyàn mọ̀ sọ̀rọ̀? Mo tí à ń sọ̀rọ̀ ibẹ̀ làwọn sì máa record ẹ̀ after the program, wọ́n lọ máa ń lò ó. Ẹ mọ̀ èèyàn tí ẹ fẹ́ kó èèyàn tó pọ̀ lẹ́yìn, wọ́n àmọ́ wò pé à ṣé lè ṣe ẹbọ bílẹ̀ ṣe ń sọ̀rọ̀ ṣé lè ní ó darí ogun àwa tá a pọ̀ tó báyìí. Ẹ mọ̀ àwọn tó tún wá kàwé tán tí wọ́n lọ́gbọ́n wà mọ̀ pé à wọ́n ti lọ́mọ ta ní jàre kò lè darí wa. So kí ni yẹn ó ń tàbùkù àwa tá a gbé olóyè dání. So ẹlòmíì ò mọ̀dí tá a fi sọ̀rọ̀, wọ́n kọ̀ ló bí ẹni pé à abẹ́ni ìfẹ́ máa fi ó wà ó mo nífẹ̀ẹ́ olóyè kọjá kí wọ́n á sọ pé ẹ kí mo fẹ́ fọ olóyè kọjá sí content fún. But nítorí kí wọ́n sọ̀rọ̀ ìbí mi ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ̀, but nítorí kí sọ̀rọ̀ lẹ́ni tó wà àwọn tó wá ń ṣépè bí ẹni pé mi ò sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, àbí bí ẹni pé mo kó bí ẹni pé nífẹ̀ẹ́ olóyè jù mí lọ. Ìbọn yìí tèmi kàn sí ni pé ẹni tó bá fẹ́ kó yẹn jọ, ẹ̀yin ó sọ̀rọ̀ níwọ̀n, ẹ̀yin ó bínú níwọ̀n. Àwa tá a ti ń pọ̀, ẹ wá dúró àwọn èèyàn tó ti wà lórí Yorùbá Nation tó ti ń tóbi, tó ti ń tóbi, tó ti ń tóbi, wọn àṣẹ ní máa dín torí afẹ́yàkọ̀ dandan ní Yorùbá Nation ló going back ni. Ẹ̀kọ́ kejì tí mo tún mú jáde nínú fọ́nrán ni pé ẹ má jẹ́ káwọn èèyàn rí bí ẹni pé à ń ṣiṣẹ́ fẹ́ nìkan.
Nígbà tí olóyè sọ pé bàbá mi Ládọjà, kìnìkan kìnìkan, ẹ wá wo táwọn sọ pé ẹ̀yin Buhari, kìnìkan kìnìkan, Ọbásanjọ́, tó ń sọ̀rọ̀ sí Ọbásanjọ́, tó ń bú Ọbásanjọ́, tó ń sọ gbogbo ẹ̀. Point kejì máa mú jáde ni pé àti alágbádá àti ìjọba ológun àti alágbádá àti kínní àti kejì, nǹkan kan náà gbogbo wọn under the Federal Republic of Nigeria wọ́n ṣèjọba. Gbogbo wọn náà sì jọ tá a fẹ́ pé ẹnìkan bàlú jẹ, gbogbo wọn jọ bàlú jẹ ni. Tá a bẹ́ẹ̀ pé ẹnìkan túlù ṣe, gbogbo wọn jọ túlù ṣe ni. Tá a pé kò sí tẹ́ fẹ́ sọ tẹ́wàá máa pín àwọn ìjọba alágbádá méjì, tẹ́wàá máa pín wọn sọ́tọ̀ nígbà nìkan president lókè, tẹ́wàá nìkan sí gómìnà sálẹ̀, tẹ́wàá pín gómìnà sálẹ̀ lé, tẹ́wàá pín president tó kele, kí àwọn pọ́n Ládọjà lé kó Ọbásanjọ́. Débi wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé olóyè Ìbàdàn tó ń respect bàbá yẹn díẹ̀. Gbogbo táwọn èèyàn ń sọ, táwọn náà ń gbọ́, tó ìjẹ́ pé ń ta nífẹ̀ẹ́ làwọn náà tó fi ń ṣe fídíò láti ta olóyè lólobó. Kó yọ olóyè ọlọmọ ọmọ tó sípè, mo fi sọ fún pé ṣé ìwọ òpònú tó ń ṣépè, ṣé o nífẹ̀ẹ́ olóyè gẹ̀ǹgẹ̀ tó mi bọ̀? Ní táwọn sọ, ní táwọn kan ti ń, ní táwọn yẹn ti ń wò lọ́kàn ni pé olóyè Ìbàdàn mọ̀ sọ̀rọ̀ dì báyìí, olóyè Ìbàdàn mọ̀ sọ̀rọ̀ dì báyìí. Òun làwa fi ń gbẹnu ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ̀rọ̀ jáde. Ẹ wá mọ̀ wo ìkẹta ń bẹ̀ níbi tó lè tó wá pé ọmọ kan náà ó jáde, wọ́n pè é, ó sọ ganu sí, wá sọ àwọn bàbá àwọn di àtọ̀rọ̀jẹ, ipò sọ àwọn àfa àwọn ẹni Ọlọ́run dàtọ̀rọ̀jẹ. Mo sọ pé olóyè, ẹ̀yin gangan fúnra yín ẹni Ọlọ́run ni yín. Àwọn tẹ̀ pẹ́lẹ́ ẹni Ọlọ́run yìí, ìlọsíwájú wo náà kó bá lẹ̀ Yorùbá bí kò mọ káwọn ọmọ wa ní kéwú láti fi tọrọ jẹ. Ẹnìkan wá pè mí, wá sọ pé ẹ ṣé ìmọ̀ pé tó lóye ṣe dáa wípé tó wípé àgbọ́dọ̀ lé àwọn àáfàá náà jì kúrò ní Yorùbá Nation. Àní ẹ mú let's call a spade a spade. Ó di ìyẹ́ mélòó tí olóyè pọ́n tán sọ̀rọ̀ sáwọn abaláwo, tán pọ́n àwọn abaláwo lé, sáwọn abaláwo ò ní sínú Yorùbá Nation. Ó di ẹ̀ mélòó tó lóye ṣe fídíò tó lóye pọ́n àwọn pásítọ̀ lé, sáwọn pásítọ̀ àwọn Christian wò sínú Yorùbá Nation. Ilẹ̀ kàyé fọ́nrán tí mo ti rí olóyè tó ti ń pa àwọn àfàlẹ̀ àgàgà Ajánibélò tó lóye sọ pé mo ti ń gbàdúrà, mo ti ń wá tí a rí fọ́nrán yẹn bá ń pè díẹ̀ ilé ìwọlé o.
Bàbá àfa àtẹlẹ fẹ́ mọ̀ yẹn, mo ní yẹn bàbá mu ìdíwé yẹn ọ̀ ń bọ̀ nbí àsáwùdí ní òru yìí. Mo ní ti tóbi Ọlọ́run ń mọ bàbá yẹn lé nìyí. Meanwhile, Ọlọ́run ti fẹ́ mi lágbára lóṣogbo, kọ̀sẹ́ rúkú kan ti bẹ́ẹ̀ tí yóò mọ̀ bọ̀ tí ò ní mọ̀ pé eégún bọ̀. Mo ní bó tilẹ̀ kérò ọ̀pọ̀ ń bẹ̀ tó mi ẹ ṣe mùsùlùmí, ṣùgbọ́n ń débẹ̀. Mo fẹ́ mọ bàbá yẹn kí n tiẹ̀ fọ́ kàn lásọ báyìí. Ẹ̀yin ọmọ tí mò ń kó lọ, gbogbo àwọn tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àfẹ́ mọ tí wọ́n kí fi déwájú bàbá yẹn ní o, wọn làwọn ti kọ́. Àwa line up, wọn á ní kí n sùn lórí àga torí wọn láago kan bàbá ó bẹ̀rẹ̀ sinmi díẹ̀ nínú yàrá, mo bá sùn lọ. Àwọn ọmọ yẹn ẹ̀rù ń bà wọn àti jí mi torí pé ìyàwó mi sọ pé ẹni bá jínú yín òun ó gbèsè pé ẹ tí ó sun tó fẹ́ sùn yẹn, òun ọ̀ láìkì ìyàwó mi yẹn, ó gba Jésù yẹn gan, ọ̀ láìkì òun àti Jésù close, ẹ wọ́n close gan. Ó wá jẹ́ kí n sunrun yẹn, mi ò jí. Ilẹ̀ wa mọ́ ọmọ níwọ̀ ọmọbìnrin yìí, kí ló máa ń ṣe yẹn báyìí? Mo ní kó ní kó jí mi, ó ní mo rò kó ponú. Bàbá àfa rẹ ti lọ, Ọlọ́run mú ọ. Àsọ àsìkò Ọlọ́run ò tí ì tó ni. Níjọ́ tí màá mọ bàbá mi tí màá dé yẹn tí gbogbo ayé ọmọ mọ̀ pé Ìgbòho ń bọ̀, kábíyèsí rẹ Ọlọ́run bàtọ́ lẹ̀. Wàhálà wa ṣẹlẹ̀ ń bàdàn, àwọn onímọ́tò ń jà tó lágbára. Wọ́n wá lé àwọn bàbá tó kí òwá sílé ọ̀dọ̀ wọn, wọn ò lè lọ sólómi mọ́. Wọ́n wá bá mi lóṣogbo pé àwọn fẹ́ kí n lídìí àwọn lọ sí olómi, pé wọ́n kó amọ́ tàǹkì mẹ́rin lẹ́ńbẹ̀, ọ̀sẹ̀ tó lè lọ bẹ̀. Àwọn wá fẹ́ kí n lídìí àwọn. Wọ́n á lọ bá bàbá mi pé a ti lọ bẹ Sunday lọ́wọ́ ẹ̀ o, Ìgbòho, ṣùgbọ́n ká tó lọ afẹ́kẹ́ wá ṣàdúrà fún wa, lóun ó lídìí wa lọ́bẹ̀. Èmi tí wọ́n á dọ̀dọ̀ bàbá tó pè pé bàbá ń lídìí lọ sólómi yẹn, ṣùgbọ́n tẹ bá fẹ́ lídìí yín lọ, èmi náà fẹ́ nǹkan kan. Bàbá Muyideen Bello tẹ ní ń bọ̀ yẹn, mo fẹ́ kí n fọwọ́ kàn lásọ báyìí. Bàbá tó kì í ní ah kọ́ fọwọ́ kàn bàbá lásọ báwo, á ní kò dì mọ́ bàbá gan. Tẹ bá ṣe yẹn, olómi ọ̀ dálé ni gbogbo wọn bá kó amọ́ tàǹkì ọgbọ̀n síbẹ̀ lé gbogbo wọn.
Tí wọ́n bí ṣe fọ́ kan bàbá Ajánibélò, kí n tiẹ̀ fọ́ kàn wọ́n lásọ torí pé ikú ní kódà òun lè tó yàrá Ajánibélò, òun lè torí wọ́n di mùsùlùmí. Ó lè sọ pé àwọn lè torí bàbá Ajánibélò di mùsùlùmí. Wọ́n ti ń pọ́n àwọn àáfàá yìí jù. Táwa pọ́n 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 tí owó bá jẹ́ wọnú Yorùbá Nation, àwọn onímọ̀ ti padà decide fún wa torí wọ́n ní polówó ti gbà fáwọn. Èmi mo fẹ́lẹ̀ fún ẹ tó sọ wípé ẹ Tẹ́ wá jẹ́ wípé tó lóye bàbá mùsùlùmí jà, wípé lóye mọ̀mọ́ fojú mọ́ mọ́ra ni olóyè òkú irọ́. Tẹ́ a fojú mọ́ra, ẹ fojú àwa babaláwo náà mọ́ra, ẹ ṣe fídíò kan fáwọn náà. Àwọn kírísítẹ́nì náà, ẹ fojú tiwọn náà mọ́ra, ẹ ṣe fídíò kan fáwọn náà. Kì wá sáwọn afálẹ̀ mọ́ fi gbogbo fídíò yín celebrate all the time. Ẹ sì ṣe muslim. Ìyẹn nípa tìyẹn pé ààyè gángan ju ẹni Ọlọ́run ara yín ó ju tàwọn tẹ́ ẹ̀ pọ́n lọ́lọ́ Ọlọ́run yìí lọ. Ẹni Ọlọ́run ara wọn kí náà fi ṣe fúnlẹ̀ Yorùbá? Ẹ kàn sóore kan tí àbá yín tẹ̀ ń pọ́n tó ṣe fúnlẹ̀ Yorùbá. Ẹ sọ àfa yín tẹ̀ ń pọ́n ẹni Ọlọ́run, inú Ọlọ́run tẹ̀ bí mi lójú ẹni Ọlọ́run ta lẹni Ọlọ́run? Kí lè fi sọ pé ẹni Ọlọ́run lẹ́ni? Àti àtàwọn pásọ̀ jẹ̀rànjẹ̀ràn àtàwọn àfa jẹ̀rànjẹ̀ràn, wọ́n kàn jọ scam Áfíríkà náà ni. Àfa ń lo jẹ́ẹ̀tì, pásítọ̀ lo jẹ́ẹ̀tì. Kí ni gbogbo orí burúkú yìí? Wọ́n kàn wá bó sí gbogbo wa, a sì bá àmọ̀ sí bí ọ̀bọ àkàntàn àtẹ̀lé àwọn gọ̀sùgọ̀sùgọ̀sù. Àwọn àtàwọn àyín tẹ́ ti wá lọ southside, tẹ́yìn ti rí ọ̀tún, tẹ́ ti rósì, tẹ́ ti rí pé kèsè dìdí jí ọ̀nà tún lu ṣe, ẹ̀yin náà tún fọ́lọ́ wọn. Àwọn tí ń ṣe Bajaj, Suzuki, Gazandi, Jishengi, wọn ò lọ ṣọ́ọ̀ṣì, wọn ò lọ mọ́ṣáláṣí, ìlú wọn sì dá. Nígbà àwa ni àwa lọ́lọ́lọ́hún. Èyí tí wọ́n fi ìtàn fowó ṣe nílùú mi, táwọn ọ̀dọ́ ìlú mi fi ọpọlọ ṣe, àwọn kọjú òkè ní àmọ́ ọpọlọ Ọlọ́run tó bá wa ṣe ìlú ọlọ́lọ́hún. Kí ní ṣèrẹ Yorùbá yìí ná? Gbogbo ti wá ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ mọ́ṣáláṣí la máa ń sọ. Tó àti wọn ní TikTok báyìí, ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì àbúrò mọ́ṣáláṣí wọn fẹ́ sọ. Gbogbo àwọn ìlú gidigidi, àwọn tí ń kó àwọn tí wọ́n bílù wọn ṣe dáa, wọ́n tẹ̀síwájú. Àwọn ti wá kọmọ èèyàn jí kí kọmọ kí lẹ́ẹ̀ máa jù lẹ́ẹ̀ máa lójúmọ́ láì pé yóò gba salary. Sálà ò fẹ́ fọ́n salary ni. Ẹ tí bá sì ní sẹ́ni mọ́ kí lẹ́ẹ̀ máa lójúmọ́ kò ní sẹ́ni ṣé ẹ lè níṣẹ́ kó jẹ́ báàkì gà àbí mo ní iṣẹ́ ó wà ní ẹ mo fẹ́ kí aago 2, mo fẹ́ kí aago ẹ tí ò ní sẹ́ni. Gbogbo ẹ̀sìn yìí ó dùn sẹ́mo religion, poverty dùn ṣe religion gan. Níjọ́ ẹni tí yóò lówó tó náà bá ti rí change mú lẹ́nu, ìjọ lẹ́rìí pé ìjọ ìlànà àfà àtàwọn pásítọ̀ mọ̀ pé wọ́n ò ṣàtìbí tẹ́lẹ̀ mọ́, ẹ̀sìn yóò dùn wọ́n lára mọ́. Nígbà tí ń lówó mú lẹ́nu, poverty àtẹ̀sìn wọ́n jọ wà papọ̀ ní poverty dùn sẹ́sìn. Àwọn oníkà wọn pẹ́pẹ́ nìkan ni Ọlọ́run, ẹ̀mí ẹnìkan ni Ọlọ́run. Kí lẹ fi ẹni Ọlọ́run yín, kí lẹ fi development, kí lẹ fi ẹni Ọlọ́run yín kó bá Nàìjíríà gan-an? Bí ẹ̀yin pásítọ̀ àtàfà ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ bá fẹ́ lọ iwájú pẹ́sidẹ́ǹtì, bẹ́ẹ̀ ṣe gba ájì lẹ́yìn àfa ọmọ wa kiri, bí ó ṣe ràn yín Mọ́kà, bẹ́ẹ̀ sì kówó tiwa lọ Saudi, sórí ti kú ni. Muhammadu lọ́n tiẹ̀, ó fún àwọn ọmọ yẹ, ó fún wọn ní scam tó mọ̀ fi tan gbogbo ayé jẹ lọ, 10 million lọ́nà lóòlù, 20 million lọ́nà lóòlù. Àwọn ọmọ tí yín wọ́n sì lọ lé kéwú, wọ́n ń lọ lé kéwú, wọn ò rówó kọ́ṣẹ́, wọn ò rówó ṣe fídọ́ọ̀mù, wọn ò rówó òrìṣẹ́ kọ́, wọn ò lóúnjẹ jẹ. Ẹ wà rá àwọn ọmọ kéékèèké ní ọjà, wọ́n wà kó láwà ní òfò gbẹ̀gìrì òfò lórí, wọ́n mọ tọrọ jẹ kí. Ṣé ní ibi tá ìkóra Yorùbá lọ nìyẹn? Ẹ wá láwọn kan ní Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run ló balẹ̀ ìyá àwọn tá ìpínlẹ̀ ẹni tí ẹsẹ̀ ní Ọlọ́run lọ́dọ̀ tèmi. Ṣé Muyideen ní kinní kan àbí mọ̀sùrù kinní kan ní òpèlè Ọlọ́run yíwájú tèmi? Àwọn Muyideen ní tẹ̀yìn pọ́nlé òkè ní Ọlọ́run wájú tèmi. Èyí tó wá burú jù, tó burú jù, tó dùn mí jù ní gbogbo ẹ ni pé wọ́n pé ẹ bẹ́ẹ̀ náà ni ọmọ alágbe kan, ẹni tí ẹkún mọ sọ, ẹkún mọ sọ lóko ìwà làwọn bàbá ganu sí ìyẹn K1, ìyẹn ti burú jù.
Ganu wọ́n á sọ àwọn bàbá wọ́n sọ gbogbo àwọn ẹni Ọlọ́run di ganuganu. Kì í kúkú sẹ́jọ́ bàbá wa táwọn lẹ́ ń ganu, kì í sẹ́jọ́ wọn. Ṣé tìlú bá da wọ́n sọ pé àwọn ẹni ẹlẹ́ni ganu? Ẹ̀sọ́ àwọn ẹni Ọlọ́run di ganuganu, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀sọ́ àwọn ẹni Ọlọ́run di ganuganu. Àṣà ganuganu wá gbòde. Ẹni tó sọ pé àwọn yẹn ganu, ẹni tó kẹ́ mọ rí títì kọ́ mọ lọ kẹ́ mọ sọ lóko.
Olórí òkè sọ̀rọ̀ báyẹn, olórí òkè sọ̀rọ̀ báyẹn. Màá rántí, màá ní rántí létí sí nǹkan bẹ́ẹ̀ yìí ti gbàgbé. Nígbà tó lóye fẹ́ wá sílé tí wọ́n fẹ́ wá sí òkú ya wọn, mo rántí K1 wà láwọn tó kọrin pé olórí ilé tí wọ́n ń sọ kọrin fún Tinubu pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wálé kó wá sòkú yẹ, ẹ dákun, ẹ fọwọ́ ní ìjọba, ẹ jẹ́ kọ́ mọ̀ gbowó. Tó lóye kì í gbowó pé ẹ jẹ́ kó wá sòkú yẹ. Gbowó wa láwọn fídíò yẹn. Ṣerú àwọn níwọ̀nba náà K1 náà dẹni fẹsẹ̀ ṣe, ṣerú àwọn tá a lè kó mọ́ra kájọ gbé táìpá àwọn tó súnmọ́ ìjọba tó wà lórí ipò, kájọ gbé lu ìsókè, sírú àwọn olóyè kájọ mọ́ sọ pé ẹni tí ẹkún lẹ́kọ̀ọ́ pa.
Mo fi sọ pé tí n bá sọ̀rọ̀, mo sọ̀rọ̀ voice of the people. Ọ̀rọ̀ tí àwọn kan tí wọ́n ti ń rò lábẹ́rú tó fẹ́ sọ, wọ́n wá wọn tí ó sọ jáde, èmi mo fi media tèmi sọ jáde. Nígbà tí sọ jáde, ẹnu mi gbà á. Ẹ̀gbọ́n kì í wí ẹnìkan kò subscribe fún mi media mi náà. Ó kì í ṣe wọ́n ló ń ṣe data fún mi. Ẹ wá wá sí page platform, ẹ wá ń sípè. Ṣé olóyè tèmi sọ̀rọ̀ fún? Ṣé mo sípè ni? Mo ń sọ̀rọ̀, mo tún súre fọlóyè pé ìjà ìjọba tẹ́ mú dání, ẹ̀ ní fẹ́mi yín kí ẹ̀ ní fọmọ kín, ẹ̀ ní fàyà kín láṣẹ lọ́wọ́ Olódùmarè, torí kò wọ́pọ̀ nínú èèyàn tó lè gbérù nǹkan báyìí dání. Ṣùgbọ́n ẹ bá wá mọ́ gbérù nǹkan báyìí dání, ẹ bá wá mọ́ gbérù nǹkan báyìí dání, kì í wá gbà fáwọn kan tí ò ní túmọ̀ débi pé àwọn yóò àmọ́ rí ẹni bẹ́ẹ̀ bí ẹni pé àbọ̀dún àwọn ilé ló belong sí ni. Ìwọ ẹnìkan pè mí kí n kékeré sọ̀rọ̀ yìí, ẹnìkan pè mí, ẹni yẹn àwájọ argue, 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 argue débi pé ẹni yẹn wá sọ pé ó ní fún wípé tí Yorùbá Nation bá máa hold, ó ní kì í ṣe àwọn tó wà ń bẹ̀ ní oko adélẹ̀ lórí. Mo ní mo wá sọ ẹni yẹn pé àwọn wa ló fẹ́ kó adélẹ̀ lórí láti jọ yìí tí wọ́n wá tí wá láti kó adélẹ̀ lórí. Mo láwọn tó wá jáde ṣe ká support lẹ́tí ní kì í ṣe àwọn ní kó adélẹ̀ lórí. Ẹni wá béèrè béèrè tó tẹ́bi ní ò lè dáhùn, tí màá sì jẹ́ kí gbogbo ẹni bá gbé fídíò yìí bí ẹ lè dáhùn ẹ̀. Ibi nítorí ẹ fi kọ́ńkà mi nu. Ó ní nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, ó ní kí ló fọ́ Yorùbá Nation sí méjì, táwọn yóò ní tìrì fi lọ báyìí, táwọn ti gbowó fi lọ báyìí. Ó ní kí ló fọ́ Yorùbá Nation sí méjì? Bí ìṣẹ̀lẹ̀ sọ̀rọ̀ mọ́nu torí èmi náà mọ̀, torí tẹ́lẹ̀ mọ̀ ní pé tá pé the same thing gbogbo àjọ ń work towards, kí la tún pín sí méjì fún? Kí ló pín wá sí méjì? Yorùbá kí nìyẹn ti ó ti dùn mí, ó ti mọ ọ̀rẹ́ ti mọ́ lọ, ó ti mọ́ lọ táwọn tàṣà níbi tipẹ́tipẹ́. OPC náà gbà yẹn, wọ́n pín sí méjì, àwọn kan Fáṣẹ̀hùn, àwọn kan ààrẹ kẹ̀lẹ́, gbogbo ẹ̀ tẹ́ tí Yorùbá tá a ti wà lójú kan, á ti sáré fọ́ sí méjì lójijì. Mi mọ dídì táwa pé tá a ti wà lójú kan, á ti sáré fọ́ sí méjì. Ẹni wọ́n sọ pé ẹ ẹ ẹ ẹ dìbò bá wọn ṣe ń ṣe yìí, wọn ò lè kó adélẹ̀ lèyí. Àwọn tó wá fẹ́ ṣe dáadáa tí ó kó adélẹ̀ lèyí, àwọn dà. Ṣùgbọ́n tẹ́mi kẹ́ gbàgbọ́ ni pé Yorùbá Nation, ó yẹ kí jà tó yẹ kó mọ tóbi sí ni, kì í ṣe àtúmọ̀ yẹ kó mọ kéré sí. So nípa àgbà yẹn tẹ̀sí pé fún mi, mo nífẹ̀ẹ́ Olóyè Ìgbòho jù yín lọ. Mo ní fi ṣe fọ́nrán yìí láti pọ́n Olóyè Ìgbòho lé ni, èyí láti tàbùkù Olóyè Ìgbòho, bí ó ṣe pé láti jẹ́ pé Olóyè Ìgbòho wọ́n pa kí sí àwọn kankan, kí wọ́n sọ̀rọ̀ mọ́ níwọ̀n, kí olóyè ò sọ̀rọ̀ mọ́ níwọ̀n, olórí ìlú máa ń sọ̀rọ̀ mọ́ níwọ̀n ni. Ó jẹ́ okun tó yẹ kí n nífẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kẹ́ ẹ tó lórí kí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó sọ̀rọ̀ púpọ̀, ẹni tí ì sọ̀rọ̀ pọ̀ ni, ṣùgbọ́n action pọ̀. Ààrẹ tó wà ń bẹ̀ ní ìsìn gan, ẹni tí ì sọ̀rọ̀ pọ̀ ni, ṣùgbọ́n mo mọ bẹ́sẹ̀ mọ́ sí gbèsè lábẹ́nú. Ẹni tí ò bá kóyàn jọ, ìgbésẹ̀ abẹ́nú ó pọ̀, kí ṣe gbọ́n nǹkan lè yóò máa sọ̀rọ̀ sí, wọ́n kàn máa fùlọ̀ rẹ̀ yàn fi gbéyàn ṣubú ni. Olódùmarè ní Yorùbá Nation ní dàrú, ilé ilẹ̀ nìkan kò ní dàrú. Olódùmarè jẹ́ kí ọmọ Yorùbá, Olódùmarè jẹ́ kájọ tara wa inú ilẹ̀ Yorùbá Nation á máa pọ̀ sí ni. Táàrí gbogbo àwọn tó bá tún jáde nínú òṣèlú yìí, táwọn lẹ́wà lẹ́wà darapọ̀ tẹ́tù ní ọgbọ́n kan àbí kejì tí ó wálẹ̀ fi di kan, torí ọ̀nà tí ìlú gbà dùn fún tolórí tẹlẹ́mù là ń wá. Lákọ̀ọ́sẹ́ Olódùmarè, láti lọ́wọ́ Olódùmarè, ojú òní tiwa, ẹ̀dá ojú òní tiwa. Ẹ̀mọ́ fi gbogbo àsìkò yìí sọ fún gbogbo ẹ̀ ló fẹ́ tó fi ta Ọlọ́run pé oògùn Renix tuntun ti jáde tí ó ń ṣiṣẹ́ fún manpower, tó ń ṣiṣẹ́ fún manpower. Oògùn Renix tuntun ti jáde tó ń ṣiṣẹ́ fún manpower. Láìpẹ́ á ṣe ìpolówó fún oògùn náà tá a sì fi hàn gbogbo ayé oògùn náà pé wọ́n ṣe pé lórí. Ṣùgbọ́n ìròyìn táfojúbà níjọ́ tí n bá mú wá, tí n bá tí mo fún tí wọ́n bó tẹ̀ fẹ́ á lórí ètò gan, tí n bá fáwọn èèyàn táwọn náà bá lọ lò ó, ìjọ tó wá ti wá ṣètò àní pé ẹ sọ nípa oògùn yìí, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn wọn lèmi náà ti lò tí mo sì rí pé bẹ́ẹ̀ lórí. Mo ṣe àlàbọ̀yẹ̀ fún gbogbo àwọn tó wù mí káàkiri àgbáláyé pójú òní tiwa o.